Ẹ.
Ẹni tó ní.
Ẹ.
Nítorí mi ṣẹ̀ṣẹ̀ dé lánàá, ẹni tó ní náà ló fún wa ká mọ̀ jẹ́ dédé bí ẹ yìí.
Lónìí kẹ́ máa jẹ́ káàkiri.
Dédé bí ó gbọ́.
Wá mú gi wá. Afẹ́ mi mọ̀ lè ṣe ọ yẹ kí n fi ṣẹ́ léṣe. Mú àdọ́wẹ̀ wá.
Ṣé ń lọ náà?
Mú wá ìjọ pẹ̀lú kòkò.
Ṣé wọ́n fẹ́ àwọn kó má dábàá?
Ọlákó sọ ìbálẹ̀ dáadáa ní o.
Ọmọ ẹyin náà mo jẹ́.
N bá ti gba nǹkan lọ́wọ́ yẹn bẹ́lẹ̀ yìí, mo máa fi òun lé á ní àdá ahun ní ṣe kí ni? Náà fi ṣe kí ni?
Wọ́n fi ń ṣe ìdájọ́ fáwọn.
Náà fi ń ṣe ìdájọ́ fáwọn.
Ó tiẹ̀ try.
Ó yẹ kí n ṣèdájọ́ fún ẹni. Ó gbọ́ Yorùbá díẹ̀, Ọlọ́run yú ẹ̀.
Àwọn ọmọ
Náà ọlá pé mi ì ní ṣèkà fún ẹ. Máa lọ báyẹn. Tẹ̀lé.
Tẹ̀lé bẹ́ẹ̀.
Tẹ̀lé. Ah, má yẹ omi. Òbí, ṣé o fẹ́ kí n gba fóònù lọ́wọ́ ẹ yẹn? O fẹ́ kí n ṣèkà fún ẹ? Ṣé kí n dẹ́ ẹ wò? Ó yá, máa lọ báyìí. Máa lọ báyẹn. Ọlá kó jọmọ eke yẹn kálá gbàlagbà yẹn ni mo ti máa ṣe fún. Ó yá, máa lọ báyẹn. Kí ni mo ní kó máa ṣe?
Here na Osun State.
Ẹ́?
Ilesha in Osun. Here na Osun State. Una no dey hear word. Olórí burúkú màálù.
Oṣù pọ̀ ṣẹ̀.
Bẹ́ẹ̀.
Wá.